Nǹkan dé, èèmọ̀ mà tún dé o. Jẹ́yìn náà ti gbọ́ wípé the legendary juju musician King Sunny Adé has been declared missing by his daughter Damilola Esther Adeniyi Adeyeye. Ẹ wo ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín ni. Gbajúgbajà nínú kákọrin jùjú tí ń tún máa ń ta móló, tó jẹ́ ẹni 78 years old veteran singer King Sunny Adé reportedly kidnapped by stepson. Ẹ wo, ẹ gbọ́ gudugbẹ̀ ọ̀rọ̀ nínú fọ́nrán yìí lónìí. Bó o ló ti jẹ́, báwo ni iṣu ṣe kú tọ́bẹ̀ sì kú, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá lánàá ń bẹ́ẹ̀ nínú fọ́nrán yìí. Gbajúgbajà òǹkọrin jùjú lẹ́wà ni tí gbogbo ayé mọ̀, tí ìgbà ojú sì mọ̀ káàkiri gbogbo àgbáńlá ayé, King Sunny Adé has been missing. Wọ́n ti jí bàbá gbé o. Kí ló dé? Kí ló fà á? Ta ló jí bàbá yìí gbé? Wọ́n ní stepson ẹ̀ òun ló jí gbé o. Àṣírí tú sépo, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fòrò adìyẹ. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá ń click lórí subscribe button, kẹ́ ẹ bá ń like ẹ, ẹ bá ń share ẹ ká tó mọ. Ó yá, ẹ wá máa gbọ́ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde tó ń jà rànyìnrànyìn káàkiri orí agbágbé ní kà á sí yín létí lédè èbó kí n tó wá tú lédè Yorùbá tiwantiwa. Wọ́n ní in a series of viral posts, Damilola alleged that King Sunny Adé had been kidnapped by his stepbrother and manager Dayo, along with other family members. She also detailed the singer declining health and accused his alleged abductor and exploiting him financially and professionally. On April 28, 2025, media personality at Akanbi the Duke took to Instagram to amplify Damilola pleas, explaining in a lengthy post that he had been personally attempted to reach out to 78 years old music icon before a friend reached out to him on the daughter's behalf. According to Akanbi's efforts by the King Sunny Ade's close associate to reach him had reportedly failed. He further wrote that Damilola claimed that her father had been unreachable for some time and accused his step-brother Dayo and other relatives of being responsible for the abduction. King Sunny Ade's daughter also alleged that the group had been forcing the music legend to sign up for multiple performances without actually delivering shows, thereby tarnishing his reputation. She also claimed that the same individual controlled King Sunny Ade's finances to the detriment of his biological children. Damilola's concern reportedly escalated after her last conversation with her father. She alleged that he sounded distressed during their call and that the phone was abruptly taken away from him. Akanbi wrote, in part, what further creates serious worry for Damilola, according to her, was that the last time she spoke with KSA, he sounded distressed and the phone was quickly taken away from him. Ever since, he has not been reachable, although Damilola had since embarked on a personal, rigorous campaign for her father. It seems like her voice had been drawn by the fact that no one reckoned with her. The situation has stirred massive public concern, with fans and well-wishers demanding urgent clarification and intervention to ensure King Sunny Adé safety. Ọlọ́run ọba Èdùmàrè kó bá wa ṣọ́ bàbá olóyè King Sunny Adé Adéyẹyè, kó bá wa ṣọ́ wọn dé láyọ̀ àtàláfíà. Ọmọ ẹni kú ó sàn jọmọ ẹni nù lọ. Àti àṣe àti àgbọ́ wípé odindi Nigeria juju icon, juju legend, ọba nínú àwọn pèdèpèdè nínú àwọn kákọrin jùjú nílẹ̀ wa Nàìjíríà, ó dàwátì nífọ̀nàfọ̀nṣu lójijì. Ẹ rí wípé ẹ̀sùn ńlá ni ọmọ bàbá King Sunny Adé, ìyẹn Dámilọ́lá Esther Adéyẹyè, tó fi kan àbúrò rẹ̀ yìí, àbúrò tó jẹ́ wípé ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn, àmọ́ bàbá kan náà Òun ló pa wọ́n pọ̀. Ó lóun ló lẹ̀dí àpò pọ̀ mọ́ máníjà àtàwọn kan tí wọ́n fi jí bàbá òun gbé. Ó sì ní nígbà tóun ó fi bá bàbá sọ̀rọ̀ kẹ́yìn, ó dàbí wípé ohùn bàbá ń gbọ̀n àti wípé wọ́n já fóònù gbà pàtì mọ́ bàbá lọ́wọ́ nígbà tóun ń bá wọn sọ̀rọ̀. Òun wá róye, òun wòye wípé ó dàbí wípé bàbá yìí, wọ́n ti kó bàbá King Sunny Adé, wọ́n ti kó bàbá òun ní pápá mọ́ra, wọ́n ti kó bàbá òun ní pápá mọ́ra, wọ́n sì ti ń kó páńpẹ́ àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ bàbá òun lọ́wọ́. Pàápàá wọ́n ti ní ó máa tọwọ́ bọ̀wé àwọn ìwé àdéhùn alágbára tó ní í ṣe pẹ̀lú owó rọ̀gùnrọ̀gùn àti èyí tó ní í ṣe tó tún lè ṣàkóbá fún reputation bàbá yìí àti integrity ẹ̀ ni wọ́n ti ní kó máa tọwọ́ bọ̀. Dámilọ́lá ti wá rọ àwọn ìjọba Nàìjíríà lápapọ̀ àti àwọn ọlọ́pàá Nàìjíríà wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n rí i dájú wípé wọ́n sapá wọn, wọ́n ṣe takuntakun láti rí wípé bàbá òun King Sunny Adé ó jáde lọ́wọ́ àwọn tí wọ́n jí wọn gbé yìí, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n rí i pé wọ́n gba bàbá òun sílẹ̀ ní ayọ̀ àti àlàáfíà o. Ẹ rí wípé ọ̀rọ̀ ńlá ni. Ṣé lóòótọ́ ni wípé Dayọ̀ tó jẹ́ ọmọ King Sunny Adé iná lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn ajínigbé láti jí bàbá gbé, láti máa dọ́gbọ́n gbowó lọ́wọ́ wọn àti láti kó wọn ní pápámọ́ra, kí wọ́n sì máa fọ́nná mọ́ wọn, kí wọ́n máa tọwọ́ bọ àwọn ìwé àdéhùn tó lágbára? Ǹjẹ́ yìí ṣó ṣeé ṣe àbí ò ṣeé ṣe bí? Ó lágbára pọ̀ o. Ẹ wá máa gbọ́, oríṣiríṣi reactions ló ti jẹyọ lórí ayélujára. Báwọn kan ti ń sọ wípé kò rọrùn kí ọmọ kó jí bàbá rẹ̀ gbé lójijì, bẹ́ẹ̀ làwọn kan náà ń sọ wípé ó rọrùn o, nítorí wípé ayé ti gbẹgẹ́ àti wípé ayé tá ń lò yìí, ayé tó fẹ́lẹ́ bí awọ òlù ni. Àmọ́ ṣùgbọ́n ẹ jẹ́ ń fi tó yín létí, àwọn ọlọ́pàá ilẹ̀ wa wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí eléyìí tó lágbára tó sì lọ́ọ̀rìn gidi gan láti rí i dájú wípé King Sunny Adé tó jẹ́ àgbà nínú kákọjùjú, legend ni, veteran singer ni bàbá yìí jẹ́, wípé wọ́n bọ́ lọ́wọ́ àwọn tí wọ́n jí wọn gbé, wọ́n sì wá sílé wọn láyọ̀ àtàlàáfíà. Ẹ wò ó, tó bá jẹ́ gbà àkọ́kọ́ náà rèé tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá ń click lórí subscribe button o, ẹ dẹ̀ bá ń like ẹ dákun, ẹ tún bá ń share kó délé kó dóko dáadáa. A ní sọnù, wọn ò ní jí wa gbé lágbára lọ́wọ́ Ọlọ́run. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ìkànnì yìí,